Ẹ kú déédéé wòyí o, níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo kí yín o, ẹ kú àdúrótì, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ mọ̀lẹ́bí àti ìbátan àti ìyekan Yorùbá Nation. Mo kí yín gan, ẹ kú àdúrótì, ẹ kú ìfẹ́, ẹ kú ìfọmọnìyàn ṣe. Tí ẹ rí ohun tó bá ṣe àkàlàmọ̀gbò tó bá fi dẹ́kun ẹ̀rín rín, tó bá ṣe igúnnugún yóò wò kónkó mórí ẹyin ni. Àwọn ẹlẹgbẹ́ mi kan tí wọ́n kóra wọn jọ, tí wọ́n sọ̀rọ̀ lórí, tí wọ́n fi ẹ̀hónú wọn hàn lórí ọ̀rọ̀ bí ọ̀rọ̀ Yorùbá Nation ti ń lọ. Ah, mo kí yín o, mo yìn yín o. Ọlọ́run ní jẹ́ ká fojú sunkún ara wa, a ní fojú sunkún ẹnì kọ̀ọ̀kan nínú yín. Ibi tí àwọn yẹn bá iṣẹ́ dé lénìí lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ wọn èmi bá wọn lórí struggle yìí ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló dẹ̀ ti di star artist, torí ńgbà tí èèyàn bíi 10, 15, 20,000 bá ti ń wo ẹnìkan, yóò padà di wọ́n padà pé ní ẹni tí gba ojúmọ̀. Kò sí ẹnikẹ́ni tó ń gbójú jáde lórí ọ̀rọ̀ Yorùbá Nation táyé ò tí mọ̀, tó túmọ̀ sí wípé àwọn tí wọ́n jáde yẹn, Yorùbá ní stéètì Yorùbá ni wọ́n ti ń gbóhùnsáfẹ́fẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tí tẹrútọmọ ń bẹ̀rù. Tó bá lè mú irú wọn yẹn tí wọ́n ń sọ gbogbo àwọn nǹkan tí wọ́n ń sọ nípa ọ̀rọ̀ Yorùbá Nation, tí wọ́n dẹ̀ ń gbójú síta tí wọn ò bẹ̀rù, àsọyẹ ká kí wọn, àsọyẹ ká yìn wọ́n, pàápàá jùlọ lórí àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, lórí iṣẹ́ tí wọ́n rán sí bàbá wa Professor Banji Akíntóyè àti Dr. Sunday Igboho pẹ̀lú ìyá wa Onítìrí. Ẹ rí wípé nígbà tó bá ti di bí hùn ẹ̀gún ṣetán tó fẹ́ yọ nìyẹn. Ewúrẹ́ gan, ewúrẹ́ gangan gangan tẹ bá lù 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 lù, tó bá dé, tó bá kan ògiri tí ń sá lọ fún yín, tó bá kan ògiri ayéjú, ká tó wá sọ àwọn human being. Ó jọ bí ẹni pé àwọn kan ò tiẹ̀ mọ kí ni àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lórí tí wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation tí wọ́n dẹ̀ ń gbé Nàìjíríà. Àwọn kan ò mọ rírì iṣẹ́ tí wọ́n ń ṣe. Wọn àwọn rírì iṣẹ́ tí wọ́n ń ṣe. Àwọn tá a fẹ́ gba òmìnira lọ́wọ́ wọn, àwọn náà ò dúró, àwọn náà ò dúró. So àwa náà ò dẹ̀ wẹ̀yìn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, tíru wa bá wá rí nǹkan kan tá a bá sọ wípé ah, nǹkan yìí máa ń dùn wá, ẹ jẹ́ ká wá àtúnṣe sí i, ẹ dákun, ẹ bá wa wá àtúnṣe. Àwọn tó ń rìvásì tí wọ́n ní àwọn fẹ́ gbọ́ nǹkan kan lẹ́nu wọn, ẹ bá wa sọ̀rọ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ nú àwa tá a sí nínú fídíò tí wọ́n ṣe yẹn, nǹkan tó ń ṣe wà ní ìbámu pẹ̀lú ọkàn wa o. Nǹkan tó ń ṣe ó wà ní ìbámu pẹ̀lú ọkàn wa. Ẹlòmíì nínú wa kò sí láràndì lásìkò tí wọ́n ṣe ni ìbá pẹ̀lú bá wọn ṣe.
Torí tẹrú tọmọ ló ti ń rẹ̀ díẹ̀díẹ̀. Nítorí ẹ̀ fi ń rẹ̀ wá ni wípé wọ́n ní bọ́mọdé bá ṣubú, á wo wájú; tágbàlagbà bá ṣubú, á wo ẹ̀yìn wò. Ọmọdé tó ṣubú tó wo wájú, ibi tó lọ ló ń wò. Àgbàlagbà tó ṣubú tó wẹ̀yìn wò, nǹkan tó kọ lẹ́sẹ̀ ló wò, torí tó bá tó ń padà kọjá ń bẹ̀ ń jọ míì, kí nǹkan tó kọ lẹ́sẹ̀ mọ́ bàá tó kọ lẹ́sẹ̀ kó lè dọ̀jẹ̀. Níbẹ̀ náà la tún ti rí àwọn òpònú, àwọn amukumẹ́kọ tí wọ́n ń lọ sọ comment òpònú. Àwọn ẹlòmíì gan ti ẹ̀ pè mí, bẹ́ẹ̀ náà ni mo rẹ̀ pé wọ́n pè ọ̀pọ̀lọpọ̀ èèyàn tán condemn nǹkan tó ń ṣe yẹn. Mo á rí i pé kì í ṣe gbogbo èèyàn lórí ẹ̀ pé, kì í ṣe gbogbo èèyàn lórí ẹ̀ pé. Nígbà tí èèyàn bá tírú àwọn yẹn bá sọ̀rọ̀ níbi tí wọ́n bá struggle dé lórí ọ̀rọ̀ Yorùbá Nation, tó jẹ́ pé irú wa ìbá wọn ń bẹ̀ ni, tí irú wọn yẹn sọ̀rọ̀, tí wọ́n sọ ẹ̀dùn ọkàn wọn, tí wọ́n ń sọ ohun tó fẹ́ máa discourage wọn, tó sọ jáde, táwọn òpònú, àwọn amukun mẹ́kọ̀ọ́ kan tó wá ń rí rí i pé wọ́n ti fẹ́ gbàbọ̀dè nìyẹn, wọ́n ti fẹ́ dalẹ̀ nìyẹn. Ẹ dákun, irú inú wo làwa máa ń rò náà? Ẹ jọ̀ọ́, ṣe rí n tó jẹ́ kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ni pé tí kú bá ti ń pa ojúgbà ẹni, ó ń pòwe mọ́ni ni o. Mo dẹ̀ rò pé àsìkò yìí ni gbogbo wa náà máa gbà pé àwọn èèyàn tí ò bá ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ, ó yẹ kí gbogbo wa máa pẹnu pọ̀ bá wọn wí ni. Kéèyàn dẹ̀ wo sùnsùnsùnsùn kọ́ mọ búrú àwọn èèyàn tí wọ́n ṣe fídíò yẹn jáde, tí wọ́n ń béèrè àwọn nǹkan kan lọ́wọ́ látọwọ́ àwọn aṣíwájú wa, kéèyàn mọ búrú àwọn yẹn. Ẹ dákun, ogun wo lẹ fẹ́ sọ pé irú wọn ò tí ì là kọjá? Ṣé àwọn tí wọ́n wà lábújá tí wọ́n fi mú fojú winá, fi mú winá, tó jẹ́ almost 3 months ni wọ́n lò ń bẹ̀, tí ò sí ìyá, tí ò sí bàbá, tí ò sẹ́gbọ̀n, tí ò sábúrò, tó jẹ́ pé ilẹ̀ ṣú wọn ò lè mọ̀, ilẹ̀ mọ́ wọn ò lè mọ̀, àfi tí wọ́n bá ń gbọ́ tákùkọ bá ń kọ nìkan náà máa mọ̀ pé ah, ok, bóyá ilẹ̀ ti ṣú. Kò sí aago tí ó sọ time fún wọn. Wọ́n wà nínú àjàalẹ̀ fún gbogbo almost 3 months yẹn. Now, wọ́n wá rí nǹkan tó bí wọn ní, wọ́n wá sọ̀rọ̀. Àwọn ọlọ́pọlọ kúkúrú kan sì tún wá ń béèrè lọ́wọ́ wa pé wọ́n ti fẹ́ dalẹ̀ nìyẹn. Àwọn èèyàn kan pè mí, ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu, ó dàbí kéèyàn mú idà kéèyàn fi gé orí wọn dànù ni. Ibi tí àkàrà pọ́n nǹkan bá jẹ̀kọ́ dé, mọ́tò táǹkàǹsù tí máa ń kéwé káàkiri yẹn yóò kéwé tì ń bẹ́ o. Àkàrà pọ́n nǹkan nígbà yẹn, ibi ó bá jẹ̀kọ́ dé, bí pọ́n nǹkan yẹn ń sìn bí ká pé àkàrà 1,000, ibi tó bá jẹ̀kọ́ dé náà, ewé máa kúnlẹ̀ ń bẹ́ o. Ibi tí àwọn yẹn ti bá ọ̀rọ̀ Yorùbá Nation dé, àfi ká máa kan sára sí wọn. So tán bá wá rí nǹkan kan tó rú wọn lójú, tàbá bá ní nǹkan kan tí wọ́n fẹ́ gbọ́ látẹnu àwọn aṣíwájú wa, ẹ dákun, ṣé yẹn ti tó èébú ni? Ṣé yẹn ti túmọ̀ sí pé wọ́n ti ń gbàbọ̀dẹ̀ ni? Ṣé yẹn ti túmọ̀ sí pé wọ́n tún ti ń gbowó lọ́wọ́ olóṣèlú? Àti ẹ̀wà mọ kinní kan làákìyàn táàtì máwọn olóṣèlú mọ́ báyìí. A gbọ́dọ̀ sọ̀rọ̀, èèyàn tí ẹ̀wà gbọ́dọ̀ ṣe mistake. Tí èèyàn bá ti lọ ṣe mistake kan báyìí, ó ti dáràn nìyẹn lọ́dọ̀ tí. Irú èèyàn wo lẹ́yìn náà? Sọlọ́run lẹ pè wá ni? Àwa tá à ń sọ̀rọ̀ yẹn, Ọlọ́run lẹ pè wá ni? Ẹ rò pé àwa ti dàgbà tàbí àwa ti gbọ́n kọjá àṣìṣe? Ọlọ́run Elédùmarè nìkan ni ò lè ṣàṣìṣe. Olórí orílẹ̀-èdè ń ṣàṣìṣe. Àwọn tí wọ́n kóra wọn jọ sí House of Assembly, wọ́n ń ṣàṣìṣe. Tí kò bá sí àṣìṣe nínú iṣẹ́ wọn ni tí wọ́n ti ṣe é lẹ̀ láti yọdún ó nìkan la máa lò. Ṣùgbọ́n tí wọ́n ṣe ní last month, wọ́n á tún rí i pé lóṣù yìí kò bá oṣù yìí mu mọ́, wọ́n á tún jókòó, wọ́n á tún tó ṣe. Díjì tó fi wà mẹ́ẹ̀ permanently nìyẹn. So kò kí ó máa ń bà mí lọ́kàn jẹ́ tí àwọn èèyàn bá ń fojú ojú ọ̀dàlẹ̀ wo ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Ẹ dákun, question tán béèrè yẹn, ṣé kìí ṣe question tí ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ náà máa béèrè ni? Wọn ò bú àwọn bàbá wa, wọn ò bú àwọn ìyá wa. Nǹkan tó ń sọ ni wípé òkè àwọn fẹ́ kí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta fìmọ̀ ṣọ̀kan àti gbogbo àwọn èèyàn yòókù, àwọn àgbààgbà yòókù náà, kẹ́ ẹ̀ fìmọ̀ ṣọ̀kan, kẹ́ ẹ̀ dẹ̀ sọ̀rọ̀ jáde ká mọ̀ pé yes, ìmọ̀ wa ti ṣọ̀kan. Lísì tèmi náà fi sọ́jọ́ sí nìyẹn pé ṣẹ̀rí Yorùbá bọ̀, wọ́n ní ọ̀rẹ́ kítíkítí iye kan kàtàkàtà. Níjọ́ tí ọ̀rẹ́ kítíkítí bá kú, iye kan kàtàkàtà yẹn ni ó kú o. Àwọn ẹlòmíì, agboolé wọn nìkan náà ti lè pariwo nínú yàrá wọn. Ibẹ̀ ni wọ́n ti message wèrè tán máa ń send sí wa yẹn, nínú kọ̀rọ̀ yàrá wọn ni ó ti send ẹ̀. Ẹ pé kó gbójú jáde, ẹ pé kó gbójú jáde. Ẹ lè mọ rírì iṣẹ́ tí wọ́n ń ṣe. Mo fi àsìkò yìí, mo fi bẹ ẹ̀yin ẹlẹgbẹ́ mi yẹn pé ojú ò ní tì yín, àní fi yín ṣe ètùtù Yorùbá Nation. Ah, ó yẹ kẹ́rù sá, tẹ́rù bá ti wá sá, ó yẹ kó lówó rẹ̀ náà wà. Tí wọ́n bá bá débi tí wọ́n bá dé yẹn, tí wọ́n á béèrè question, ó yẹ ká lè dáhùn. Kì í ṣe èbú ló kàn, kì í ṣe èébú ló kàn rárá rárá rárá. Èmi ò kàn mọ́ rísì tó fi jẹ́ pé ká sá máa condemn ara wa, ká máa búra wa. Ẹni tó bá ti sọ nǹkan kan tó bá ti yàtọ̀ sí opinion àwọn ọlọ́pọlọ kúkúrú kan, ẹni yẹn ti gbàbọ̀dé nìyẹn, ẹni yẹn ti dolóṣèlú nìyẹn, ẹni yẹn ti gbowó lọ́wọ́ àwọn olóṣèlú nìyẹn. Ọdún wo la tó fẹ́ kú lórí eléyìí? Ṣé àmọ́ pé àwọn olóṣèlú ọ̀nà ń ṣe yẹ̀yẹ́ ni? Ṣé àmọ́ pé wọ́n ń ṣe yẹ̀yẹ́ ni? Ṣé èèyàn lè gbowó lọ́wọ́ olóṣèlú kó wá jókòó síbi kó olóṣèlú sì máa wòran ni? Mi ò sọ̀rọ̀ àwọn tí wọ́n bá plot sáàrin wa o. Ṣe pé àwọn tí wọ́n bá plot sáàrin wa, ẹ ti máa mọ ọ̀rọ̀ wọn. Àwọn tí wọ́n bá plot sáàrin wa, àwọn ni àwọn tó gbé Yorùbá Nation lọ́wọ́, tí wọ́n rà ṣe mistake kékeré, tá a ti condemn wọn, tá a ti bú wọn, tá a ṣe bí ẹni pé wọn ò ṣe dáadáa rí, bí irú àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí ìyàwó Onítìrí láìpẹ́. So ṣe rí, tá a bá ti ń bára wa gbé, ó yẹ ká tóra wa bá sọ̀rọ̀. Tí àwọn aṣíwájú wa yìí bá ti ṣe dáadáa rí, tó bá wá padà ṣe àìdá, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ wọn ni. Ẹ má jẹ́ ká gbé gbogbo nǹkan wá sórí íńtánẹ́ẹ̀tì mọ́, torí àtọ̀tá àtọ̀rẹ́, gbogbo wa náà la máa jọ rí ní tá à ń complain lé lórí. Àwọn kan dẹ̀rẹ́, inú wọn ò dùn sí wa tẹ́lẹ̀, bíi ká máa fi ojoojúmọ́ jà ni. Tó bá pèèyàn lábì fúnra rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ náà máa ń pà fún ẹ̀ mọ́ ni. Tó bá pèèyàn lábì fúnra rẹ̀, sẹ́ni, mo fẹ́ ká sọ́ra o, mo fẹ́ ká sọ́ra o. Tínú bá ń bí wa, tá a bá gbé ọmọ sọ sínú èrùn, tínú tiwa bá rọ̀ tán, inú èrùn ò ní rọ̀ o. Tínú ẹni tó gbé ọmọ sọ sínú èrùn, tínú ẹ̀ bá rọ̀ tán, inú èrùn tó gbọ́mọ sọ sí, àwọn èrùn yẹn, inú wọn ò ní rọ̀ o. Wọ́n máa jẹ ọmọ ń jẹkújẹ ni o. Àbí ṣé àwa lè da ọmọ nù pẹ̀lú omi tá a fi ń wẹ̀, káàtì rúpa bínú ọmọ, káwá dànù tí omi tá a fi ń wẹ̀ àtomi àtohun àtomi tá a fi ń wẹ̀, kájọ da gbogbo ẹ̀ nù? So possible ni? Ó possible. Tí ò bá ti possible, ẹ jẹ́ ká lo ọpọlọ pẹ̀lú n tá à ń fà lọ́wọ́ yìí. N tá à ń fà lọ́wọ́ yìí, ó ní gbèdéke. Gbèdéke yẹn la máa tẹ̀lé. Ẹ má jẹ́ k'anybody push wa, ẹ má jẹ́ k'anybody tì wá ń tì kùtì. Yorùbá Nation now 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 ló kó bá wa débi, torí a gbọ́ pé gbogbo àwọn country tó gbà náà, a gbọ́ pé ojúbọ̀rọ̀ wọn fi gbà, a gbọ́ pé oṣù 3 péré ni wọ́n fi jáde, a gbọ́ pọ́dún kan tí wọ́n ti agitate ni wọ́n tó rí gbà. So ó túmọ̀ sí pé tiwa yìí náà ò tí ì pẹ́ jù, tiwa yìí náà ò tí ì pẹ́ jù. Mo bẹ̀ wá torí tọlọ́run, mo bẹ̀ wá tí orí tọlọ́run, ẹ jẹ́ ká ní sùúrù, torí ẹ̀kọ́ gbígbóná ń fẹ́ sùúrù. Ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù fúnra wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń pè mí tí wọ́n ń sọ oríṣiríṣi. Kò lè tó bẹ́ẹ̀ yẹn. Ẹni tó bá mọ̀ọ́mọ̀ wá tọkàntọkàn, tó wá pẹ̀lú ọkàn kan, kó dúró ti wà. Ìwọ tó bá mọ̀ pé inú méjì ló gbé wá, ṣe mọ̀ pé ẹranko tó bá ṣe iyèméjì, àwọn ọlọ́dẹ máa ń padànù. Ó ti fẹ́ sá lọ, tó wá wò pé kíní bí ó ṣe ra, bí ó ṣe bọ́ sí ọwọ́ ìbọn ọlọ́dẹ nìyẹn. So Mo rọ ẹ̀yin èèyàn kan tí kò tiẹ̀ wá yé yín mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti sú, wọn tiẹ̀ wá mọ ibi tá à ń lọ mọ́, wọn mọ ibi tá a dé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan ò mọ ibi tá a ti ń bọ̀. Ibi tá a ti ń bọ̀ ni pé ibi tá a ti gbìmọ̀ pọ̀ láti wá òmìnira fúnra wa. Ibi tá a dé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ní orí sí struggling, ìfagagbága lórí pé bó la ṣe rí gbà ó níbi tá a dé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìkẹta ni bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́, bá ṣe máa tẹ́wọ́ gbà. Ṣùgbọ́n orí struggling la wà báyìí. Ẹ jẹ́ ká struggle, ẹ má jẹ́ ká fúnra wa ní date. Nǹkan tó ń kó bá wa lélẹ́yìí. Mo sọ náà pé àwọn èèyàn kan máa ń sọ pé, ah, ẹ tá a bá ti faramọ́ kan ṣe election, ok, sáà níbọn lọ́wọ́ tá a fẹ́ fi báyàn jà ni? Sáwọn eléyìí, àwọn politicians, ṣé wọn ò ní right sí opinion wọn ni? Sáwa tá a jẹ́ Yorùbá Nation, sáà ní right sí opinion wa ni? Mo ti máa ń sọ ti pẹ́ náà pé tẹ́nikẹ́ni ò bá ti force wa kúrò níbi tá a wà, àwa náà ò ní ìdí láti force èèyàn. Iṣẹ́ rí ọ̀rọ̀ lágbájá tàmàdò táwọn èèyàn bá mo sọ́rí, àwọn èèyàn bíi mélòó kan ti bá mi sọ̀rọ̀ olóṣèlú tó jẹ́ pé èsì tán gbọ́ lẹ́nu mi ò dáa. Bóyá àwọn náà ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ lè gbé sí gidi lẹ́nu mi náà, because nígbà tẹ́ bá ń pè mí, tẹ́ fẹ́ ẹlẹ́fẹ́ bá mi sọ ọ̀rọ̀ Yorùbá Nation, bóyá òkè o, ẹ ti wò pé 30 minutes lẹ́ẹ̀tì bá mi sọ̀rọ̀, ṣùgbọ́n nínú 30 minutes yẹn, 25 minutes ọ̀rọ̀ olóṣèlú lẹ máa fi sọ. Tó bá jẹ́ pé gbogbo tá à ń fi sọ ọ̀rọ̀ olóṣèlú yẹn, tó bá jẹ́ pé a fi ń wá ọ̀nà àbáyọ fúnra ara wa ni, á ti rọ́nà àbáyọ jù báyìí lọ náà. Ẹ má jẹ́ kẹ́nì kankan tàn wá jẹ mọ́ ọ̀rọ̀ olóṣèlú. Táwọn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó sì ń sọ̀rọ̀ olóṣèlú náà, wọ́n ń ṣe òṣèlú ìlábẹ́nú, tó jẹ́ pé tí wọ́n bá ti wá dárúkọ olóṣèlú kan tàbó bá ṣe nǹkan kankan, wọ́n á ti, ah, ó ti lọ gbowó nìyẹn, wọ́n ti ó ti dalẹ̀ nìyẹn, ó ti ṣe nǹkan kan nìyẹn. Whereas a sì lè dárúkọ èèyàn lórí one thing or the other pé ah, kéèyàn níbi téèyàn bá ti ń fi ọ̀rọ̀ wérọ̀, èèyàn máa ń dárúkọ èèyàn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ṣe mistake dárúkọ ẹnìkan yẹn, tó bá ti wá padà jẹ́ tọ́ni yẹn bá ti jẹ́ olóṣèlú, ẹ ti dáràn lọ́wọ́ àwọn agitator nìyẹn. Ẹ má jẹ́ ká jẹ́ kó rí bẹ́ẹ̀. Nǹkan tá a gbé lọ́wọ́ ni kẹ́ ẹ jẹ́ ká jẹ́ kó jọ wá lójú. Ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń béèrè pé ṣé Yorùbá Nation ti wá tán nìyẹn? Ah, Yorùbá Nation ò tán o. Yorùbá Nation ò dẹ̀ ní tán, nítorí wípé àwọn tán láyé ti jẹ́ kó yé wa wípé àsìkò ti tó. Àwọn mùsùlùmí ti sọ fún wa wípé àsìkò ti tó. Àwọn Kìrìsìtẹ́nì náà ti sọ fún wa wípé àsìkò ti tó. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà dẹ̀ ní ẹnu Ọlọ́run ni wọ́n ń gbà jíṣẹ́, ẹnu Ọlọ́run ni wọ́n ń gbà jíṣẹ́, tó túmọ̀ sí wípé tí wọ́n bá ní yóò ṣẹlẹ̀ yẹn, yóò ṣẹlẹ̀. Wọ́n lè mọ́ lè sọ pé ìgbà báyìí, ṣùgbọ́n nígbà tí wọ́n wá ti ní gbogbo tí gbogbo wa ti wá mọ̀ pé yóò ṣẹlẹ̀, kí ló tà lè gbárùkù tí? Ẹ má jẹ́ ká máa discourage ara wa. Tí wọ́n bá ti wà discourage, má tó discourage ẹlòmíì, má yọ ẹlòmíì níbi ọjọ́, níbi nǹkan ayọ̀ rẹ. Ìwọ lè san lọ bó bá ṣe wù ẹ́, o lè gbábi tó bá wù ẹ́ lọ. Kì í ṣe gbogbo ẹni tá a jọ bẹ̀rẹ̀ náà lájọ rópin ẹ̀. Ti kú kọ́ tàrùn kọ́. Ẹlòmíì ò ní kú, ẹlòmíì náà máa kú, torí pé gbogbo ọ̀làdàgbàdà kú, kò sẹ́nì kankan tí ò ní kú. Ṣùgbọ́n tí kú wá kọ́ lélẹ̀ tí mò ń sọ, tàrùn kọ́. Gbogbo wa kọ́ la máa jọ délẹ̀ lérí yẹn. Ẹlòmíì níbi tá a bá ti ń lọ, ìran ni ó wò lọ. Ẹlòmíì nígbà tá a bá yà sí right, òsì ni ó yà sí. Ṣe rí bí ìyapa ọ̀pọ̀lọpọ̀ ṣe máa dé bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọn ò ní bá wa délẹ̀ lérí nìyẹn. So máa allow anybody discourage ẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Yorùbá Nation has come to stay. It has come to stay. Kò sí ẹ̀dá alààyè kan tó lè yẹ mọ́. Ọjọ́ la àkànmọ́. Tó bá jẹ́ pé ọjọ́ la àmọ̀, tí gbogbo wa náà bá nígbàgbọ́ wípé gẹ́gẹ́ bí n tí a rí, n tá à ń rí àti n tá à ń gbọ́ àti n táwa náà ń wí, tí a ti ní ẹ̀mí ìdánilójú pé Yorùbá Nation ń bọ̀, a ní láti discourage ara wa. Gbogbo ẹ̀yin tí nǹkan tó wáyé láìpẹ́ yìí bí nínú, ẹ ṣàforíjì.
Ẹ ṣàforíjì. Ẹ̀yìn ò ní mọ orí jẹ kọ́mọ yìí lọ́wọ́. So mo bẹ̀ yín, ẹ dákun torí Ọlọ́run. Ọlọ́run nìkan ni ọba aláforíjì. Ẹ jẹ́ ká máa foríjì ra wa tá a bá ṣe mistake, pàápàá jùlọ ẹni tá a bá ti rí pé ó ti ń ṣe dáadáa bọ̀ látẹ̀yìn. Nígbà téèyàn bá ti ṣe dáadáa bíi 10, tó wá ṣe small mistake, tá a wá fi small mistake yẹn tá a fi condemn oore mẹ́wẹ̀ẹ̀wá tó ṣe, ẹ̀ mọ̀ pé ó máa ń discourage èèyàn ni, ó máa ń discourage èèyàn ni. Torí ìdí èyí, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run, mo bẹ̀ wá, Ọlọ́run ní já fojú sunkún ara wa. Gbogbo àwa tọ́lọ́run kọ wípé àádélẹ̀ lérí lórí Yorùbá Nation tá a gbé dání, àkókò délẹ̀ lérí. Báyìí, èmi náà wá ń fi àsìkò yìí, mo fi ń bẹ̀ ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin tẹ́ wà nínú agitation yìí. Ah, Ọlọ́run nípa yín fún wa o. Gbogbo ibi tí ọkùnrin nìkan bá wà tóbìnrin ò sí níbẹ̀, kì í dùn rárá o, kì í dùn rárá. Tẹ́ bá fẹ́ já mi, ọkùnrin 10, ẹ kóra yín sínú ilé, kẹ̀kẹ́ máa bára yín sọ̀rọ̀, kẹ́ máa bára yín ṣeré, kẹ́ máa sọ̀rọ̀ ṣàwàdà, ẹ rí i pé kò lè dùn. Tí obìnrin ẹyọ kan bá wọlé sáàrin ẹ̀yin 10 yẹn, ẹ rí i pé ibẹ̀ yẹn ó dùn times 10 ni bó ṣe ń dùn tẹ́lẹ̀. Tó túmọ̀ sí pé àwọn obìnrin ní iyọ̀ ayé. Ẹ dákun, ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa fi ẹnu iyọ̀ pé ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ọlọ́run sábà máa ń gbọ́rọ̀ sí yín lẹ́nu. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa fi ẹnu yọ̀, ẹ bá wa fi pé Yorùbá Nation. Then ẹ̀yin ni ìyá wa, ẹ̀yin ni sister wa, ẹ̀yin ni ìyàwó wa, tó túmọ̀ sí pé báwo la ṣe fẹ́ ṣe é, báwo ni a ṣe máa wà torí òní mi, kí la ọgbọ́n wo la fẹ́ dá sí tí obìnrin ò ní pẹ̀lú wa? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mò ń gbọ́ jù ní ẹnu ìgbà tí mo ti wà ní struggling, àwọn obìnrin ni mo máa ń gbọ́rọ̀ yẹn lẹ́nu wọn. Then ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ọkàn wọn dúró, tó dúró ṣinṣin jù, Ọlọ́run Elédùmarè gbọ́, àwọn obìnrin ni. Tẹ́ bá gbọ́ bí ẹlòmí, bí obìnrin míì bá ń bá, bí obìnrin míì máa bá mi sọ̀rọ̀, yóò dẹ̀ máa ké tí yóò máa sunkún lórí ibi tí ọ̀rọ̀ yóò tí kìí ṣe pé bóyá ó fẹ́ gba Yorùbá Nation, tó jẹ́ pé gbogbo family ẹ̀ náà fẹ́ kó ẹgbẹ́ yẹn lé lọ́wọ́. Ẹ̀yin obìnrin, iyọ̀ ayé ni yín o. Ẹ dákun, ẹ bá wa bá àwọn ọmọ yín sọ̀rọ̀, àwa náà lọ́mọ yín. Ẹ bá wa bá àwọn ọkọ yín sọ̀rọ̀, àwa náà lọ́kọ yín. Ẹ bá wa bá àwọn bàbá yín sọ̀rọ̀, àwa náà ni bàbá yín. Ọgbọ́n tá a gbọ́n tá a fi kọ́ létí lè fi ró gẹ́gẹ́gẹ́ kò tó ọgbọ́n tá a fi sun oorun inú ilé yẹn lásùn falala kò tó o. Ṣẹ̀dẹ̀ rí tí ibìkan bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà o. Ẹ jọ̀ọ́, ẹ word of encouragement ẹ̀ ń fún wa yẹn lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ má jẹ́ kó rẹ̀ yín o. Ẹ̀yin obìnrin ìyá wa, ẹ má jẹ́ kó rẹ̀ yín o. Ìgbàkúgbà tá a bá gba Yorùbá Nation yìí, wọ́n ní fi yín ṣàwátì o. A ní ta ẹ̀jẹ̀ tiyín sílẹ̀ gba Yorùbá Nation o. Àwa ọkùnrin náà, a ní ta ẹ̀jẹ̀ wa sílẹ̀ gba Yorùbá Nation o. Gbogbo ẹnìkọ̀ọ̀kan nínú wa tán bá ní àǹfààní láti máa bá àwọn aṣíwájú wa sọ̀rọ̀, ẹ máa pè wọ́n direct, ẹ máa bá wọn sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ni kò yẹ ká máa sọ lórí internet, torí kì í ṣe àwa nìkan la wà lórí internet. Àwọn ẹlòmíì tí wọn ò fẹ́ ká ṣe é, àwọn èèyàn tí wọ́n jẹ́ ọ̀tá fún wa, orí íńtánẹ́ẹ̀tì náà làwọn náà wà. Àwọn tí wọ́n jọ̀rẹ́ wa, orí íńtánẹ́ẹ̀tì náà wà. Àwọn tí wọ́n jẹ́ alágàbàgebè láàrin wa, orí íńtánẹ́ẹ̀tì náà ni wọ́n wà. So automatically, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa sọ lórí íńtánẹ́ẹ̀tì tó jẹ́ pé wíwà tá a fi ń kó bára wa ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin wa, ẹ máa bá wa rí ọ̀rọ̀ gbé sínú, kẹ́ ẹ máa pe àwọn ẹnì kọ̀ọ̀kan tẹ́ ẹ bá believe pé ẹ lè pè, kẹ́ ẹ máa bi wọ́n léèrè ọ̀rọ̀. Ó better ju ká kàn máa da gbogbo ẹ̀rú lórí íńtánẹ́ẹ̀tì lọ. Ẹ̀yin bàbá wa lọ́kùnrin náà, mo bẹ̀ yín náà o, mo bẹ̀ yín o, ẹ ní báláyé fọwọ́ tì o. Ẹ̀yin ni ọkọ àwọn obìnrin tí mò ń pè yẹn o. Ẹ̀yin bàbá àwọn obìnrin tí mò ń pè yẹn o. Ẹ̀yin náà dẹ̀ ni ọmọ àwọn obìnrin tí mò ń pè yẹn. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ káwa náà ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn obìnrin kí gbogbo wa lè gbé ẹrù yìí lágbèdórí. Ẹrù yìí kì í ṣe nǹkan tá a máa gbé tì, ṣùgbọ́n tá a bá ti ń finú méjì ṣe kò lè pè wa, torí àwọn tó máa ń pè mí, tó máa ń bá mi sọ̀rọ̀ jù, àwọn obìnrin ló pọ̀ jù. Mo dẹ̀ máa ń rí bó ṣe máa ń ká wọn lára tó. Àwọn ọkùnrin míì náà wà tó jẹ́ wípé tó bá ń sọ̀rọ̀ báyìí, lómi máa ń ké ni, because kí ló fẹ́ wò? Ṣé owó tó ti ná dànù ní kó wò ni, àbí nítorí pé n tó ń náwó lé lórí ohun tó ń rí pé ó ní fàsẹ́yìn kọ̀ọ̀kan? Kò lè sí tó fa ìfàsẹ́yìn yẹn ju pé àwa gangan gangan gan tá a gbé Yorùbá Nation lọ́wọ́, a kọjú síbi tá à ń lọ, a kọjú síbi tá à ń lọ. Tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀ Yorùbá Nation fẹ́ lòmíì pé 10 minutes lẹ́fẹ́ fi sọ, ìṣẹ́jú 9 nínú 10 minutes yẹn ẹ fi bá àwọn olóṣèlú ni. Ìṣẹ́jú 9 nínú 10 minutes yẹn ẹ fi bú àwọn ọba ni. Ẹ kúkú má, ẹ má waste ìṣẹ́jú 9 yẹn mọ́. Ẹ jẹ́ ká mọ̀ pé ntàwa gbé dání, ọ̀rọ̀ ntàwa gbé dání ni ẹ máa sọ. Ẹ jọ ẹ, àwọn èèyàn kan tí mo máa ń fún ní ìdáàmú tán bá pè mí, ẹ má bínú, bó ṣe máa ń ká mi lára sí ni. Nígbà tí ẹ bá pè mí, mo expect kó jẹ́ ọ̀rọ̀ Yorùbá Nation lẹ máa bá mi sọ. Ẹ máa ní wo irú lágbájá yẹn, irú tàmọ̀dò yẹn, irú làkàṣègbè yẹn, irú dóòlà yẹn. Kí ni, ẹ dákun, kí ni kí n fi yẹn ṣe? Ẹnìkan ti ẹ̀ bi mí léèrè pé, ah, ẹ dákun o, ṣé wọ́n fi wá yáwó lọ́wọ́ àwọn Fúlàní ni? Ẹ dákun, ta ni kí n bí ń question yẹn? Ẹni yẹn ti béèrè question yẹn lọ́wọ́ mi bí ẹ̀mẹ́ta pé ṣé wọ́n fi wá yáwó ni? Sọ̀rọ̀ fífi yáwó leléyìí ni, àbí wọ́n márì wa papọ̀ tí ìmọ̀ ìṣe wa kò lè jọra wọn? Ìmọ̀ àti ìṣe wa àti àṣà ó yàtọ̀ síra wọn gédégédé gédégédé. Ẹ rí i pé ilẹ̀ Yorùbá láti mọ òkè tí a bá ń ṣe ọdún nílẹ̀ Yorùbá, ẹ rí tí wọ́n bá ń ṣe ọdún Kérésì tàbí ọdún New Year tó jẹ́ ti àwọn onígbàgbọ́, gbogbo àwa tá a jẹ́ Muslim la lọ bá wọn jẹun. Kò rí bẹ́ẹ̀ láwọn ibì kan. Tó bá wá ṣe ti Muslim náà, gbogbo àwọn Christian wọ́n á wọ́ wálé wa, wọ́n á bá wa jẹun ọdún. Táwọn ẹlẹ́sìn àbáláyé náà bá ń ṣe tiwọn, à á lọ ọbẹ̀, àfijókòó yẹ wọn sí, à á bá wọn jẹ, à á bá wọn mu. Yorùbá àwa nìkan la discriminate. Discrimination yẹn, nítorí pé àgbé lọ́wọ́ ló jẹ́ ká máa succeed lọ díẹ̀ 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 lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Otherwise, Christian ò bá ti kọ́ ọ́lẹ̀ fún Muslim, Muslim ò bá ti kọ́ ọ́lẹ̀ fẹ́lẹ́sìn àbáláyé, tàbí kẹ́lẹ́sìn àbáláyé ti kọ́ ọ́lẹ̀ fún Christian or Muslim. But nígbà tí gbogbo wa pawọ́ pọ̀, tí ẹ̀sìn ọ̀yà wa mọ́, tá a tí gbogbo wa mọ̀ pé ẹ̀sìn kan là á fi nǹkan tá a fẹ́ gbà yẹn, ẹ̀sìn kankan ò lè ràn wá lọ́wọ́ lórí ẹ̀. Àwa tá à ń practice ẹ̀sìn yẹn ńlá ní nǹkan tá a fẹ́ gbà, not that ẹ̀sìn. Ẹ jẹ́ ká differentiate ẹ̀sìn àti nǹkan tá à ń fẹ́ yìí, nǹkan tá a fẹ́ gbà yìí, òmìnira tá a fẹ́ gbà yìí. Kọ́lọ́run Elédùmarè kó má jẹ́ kí òmìnira tá à ń wá yìí, kọ́lọ́run má jẹ́ kó di omi ìnira fún wa. Ẹ wo, ìgbà kan wà, mo ti pe gbogbo àwọn èèyàn jọ, mo pe àwọn alágbára tó wà nílẹ̀ Yorùbá. Pípè tí mò ń pè wọ́n náà ni pé ókè, ká ní ìpàdé ń wà láàrin irú wọn náà. Ẹ wo irú àwọn èèyàn tí mo ti pè jọ yẹn, tí Ọlọ́run ràn lọ́wọ́, tí agbára àwọn bàbá wa wà lọ́wọ́ wọn. Ẹ wo iye àwọn èèyàn tí mo ti pè lọ jọ, látòrí Ìbà Gani Adams dé orí president àwọn Àgbẹ̀kọ̀yà, dé orí àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ míì náà tí wọ́n kóra wọn jọ. Ẹ wo àwọn alágbára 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 kọ̀ọ̀kan tí mo ti gbé wá. Èrò ọkàn mi kì í ṣe pé kí nǹkan máa gbé wọn wá fi hàn yín nìkan. Àkọ́kọ́, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nú wọn pé wọ́n wà ní ìbámu pẹ̀lú níta gbé dání. Ẹ̀dẹ̀ ti rí yẹn. Ẹlẹ́kejì, ṣe rí bá a bá ti ń ṣe ká má kú, ká má tẹ̀, ká má tẹ̀, ká tó máa ṣe ká má kú mọ́, ká máa ṣe ká má kú mọ́. Ṣe rí pẹ̀lú bá ṣe rí bá ṣe gbé Yorùbá Nation lọ́wọ́ yìí, bẹ́ẹ̀ náà ni mo fẹ́ ká gbé ọ̀rọ̀ security lọ́wọ́. Gbogbo ìgbà ni wọ́n ń sọ fún wa wípé àwọn ará bíi ti yí wa pò, àwọn alágbára tó sì lè gbà wálẹ̀ wà, ṣùgbọ́n kí làwa ń ṣe fún àwọn alágbára yẹn láti prepare wọn on ground? A ṣe anything, a ṣe anything. Àwa sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ̀ ń ràn wá lọ́wọ́. Mi ò sọ pé kì í ràn ọ̀pọ̀lọpọ̀ náà wá lọ́wọ́, ṣùgbọ́n ibòmíì tí ẹlòmíì ń ná owó sí kì í ṣe ọ̀nà tó tọ́. Ṣe rí, mo ti pe àwọn gómìnà títí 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 lórí ọ̀rọ̀ àwọn environment wa tí wọ́n sọ pé wọ́n ti pollute yẹn, tí wọ́n ní àwọn Fúlàní yẹn pẹ̀lú ìbọn oríṣiríṣi tọ́nà ti wà ń bẹ̀ yẹn. But kí ló burú nínú pé ká pe gbogbo àwọn alágbára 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 jọ? Ẹ dákun, ẹ gbà mí, agbára mi ò ká. Mo láǹfààní àti dọ́dọ̀ wọn kí n bá wọn ṣe interview. Mo láǹfààní àti dọ́dọ̀ wọn kí n lọ bá wọn sọ̀rọ̀. Bàbá wa, ẹ dákun, ẹ afẹ́kẹ́yìn alágbàgbà yẹn, àgbààgbà yẹn, afẹ́kẹ́ meet ara yín níjọba yìí. Àwa la organize, àwa la a máa dẹ̀ wá ń bẹ̀. Ṣé mi ní what it takes láti gbàrú àwọn yẹn lálejò? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe gírí. Ẹ jẹ́ gbogbo ọ̀nà tá a lè gbà unite àwọn alágbára wa yẹn, ẹ dákun, ẹ jẹ́ ká wà, ẹ jẹ́ kí gbogbo ọjọ́ wà. Àwọn alágbára ilẹ̀ Yorùbá, ó yẹ kí wọ́n máa ṣe ìpàdé. Ìpàdé yẹn, wọ́n máa ṣe ìpàdé ti Yorùbá Nation lọ́tọ̀, wọ́n máa ṣe ìpàdé ti security lọ́tọ̀, torí àwọn èèyàn kan wà nílẹ̀ Yorùbá bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, nǹkan tẹ́ lè gbé dání tẹ́ fi dẹ́rùbà wọn kò pọ̀ ó, kò pọ̀ ó. Wàláhì, nǹkan tẹ́ máa gbé dání báyìí, bóyá ìbọn ni o, kìnní kan ni, kìnní kan ni o, tẹ́ fi dẹ́rùbà wọn. Wọ́n ń pe kìnní kan ní acid na water. Ọwọ́ àwọn bàbá wa ló wà pé ẹ fẹ́ pààyàn, wàá rí pa, wàá decide pé òkè ẹja gbé bucket acid ká dà lé lórí. Ọlọ́run lédìmọ̀ rẹ̀ gbọ́ nígbà tẹ́ ń fomi wẹ̀ ni. Yorùbá lágbára gan gidi ni. Yorùbá ní agbára. Sẹ́rí acid na water tí mò ń sọ yìí, tí wọ́n bá báyàn sí tán gbẹ́rẹ́ ní tán bá ti bọ́ sí gbẹ́rẹ́ yẹn, wọ́n wá mú acid water, wọ́n á dà sí ẹ lára. Ọkàn máa dàbí ìgbà tí wọ́n da òróró sí ẹ lára tó ń sàn lọ lẹ̀ lásán, kò lè ní impact kankan lára ẹ̀. So àwọn bàbá tí wọ́n lágbára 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 wọ́n wà nílẹ̀ Yorùbá. Ẹ dákun, ẹ jẹ́ ká dọ́gbọ́n sí bá a ṣe lè pè wọ́n papọ̀ tí wọ́n fi jí gìrì sí protection wa. Àwọn ìjọba tá à ń pè ní ojúmọ́ ìwọ̀n, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ṣe nǹkan kan. Àwọn kan wà tí wọ́n nífẹ̀ẹ́ sí ààbò, bọ̀ kì í ṣe gbogbo wọn, because tó bá jẹ́ gbogbo wọn ni, látìgbà tí mo ti ń pariwo yìí náà pé ẹ dákun torí Ọlọ́run, àwọn ọ̀tá ti yí wa ká, àwọn ọ̀tá ti ó yẹ ká tiẹ̀ ti gbúrò pé governor kan ti pe àwọn olórí jorí tá à ń pè yìí, wọ́n ti pè wọ́n jọ, wọ́n ti bá wọn ṣe meeting, ṣùgbọ́n kò sí. Èmi tèmi ń lọ bá wọn ní kọ̀ọ̀kan, mi lágbára àti pé wọ́n papọ̀. Kì í ṣe wípé àti lọ bá wọn láti sọ pé ẹ dákun torí Ọlọ́run, a mà fẹ́ rí gbogbo yín papọ̀. Kì í ṣe yẹn ni mi ò lè ṣe, ṣùgbọ́n ṣé máa gbérú àwọn yẹn náà wá síbẹ̀ yẹn? Ẹ wo irú hall tá a máa lò, ẹ wo irú nǹkan tá a máa fi entertain àwọn èèyàn tó bá wá, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ irú owó míì tá a máa ná tí ìmọ̀ wọn fi ṣọ̀kan, tó fi jẹ́ wípé òkè ìpàdé wọn bóyá 15 15 days ni ó jẹ́ ni tí wọ́n ìgbáradì ó ti máa wáyé fún. Òkè a gbọ́ pé wọ́n wà bí ìgbáradì ó wà fún Ẹ mú 10 wá nínú eléyìí, ẹ mú 10 wá nínú Àgbẹ̀kọ̀yà, ẹ mú 10 wá nínú OPC, ẹ mú 10 wá nínú Àmọ̀tẹ́kùn, ẹ mú 10 wá nínú kíní. Bá kó wọn jọ bẹ́ẹ̀ yẹn, ẹ lọ fèsì inú igbó yìí, wọ́n neutralize gbogbo aburú tó wà nínú igbó yẹn. Ṣùgbọ́n kí la fẹ́ fi kó wọn jẹun? Àyẹ̀gbẹ́ ajá dùn, okùn tá a fẹ́ jẹ kájá ó tó yàn. Ẹ̀yin ọmọ Yorùbá Nation, ẹ dákun, ẹ má Yorùbá Nation now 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 now, ẹ má jẹ́ kó jáde lẹ́nu yín mọ́ o. Ẹ̀kẹta àbí ẹ̀kẹrin tí màá sọ̀rọ̀ o, Yorùbá Nation process ni o. A dẹ̀ ń follow process yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀rù ń bà, táyà yín ń já pé à pẹ̀lú gbogbo àmì wò díẹ̀ tó wáyé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, à kí lọ́rọ̀ Yorùbá Nation ṣe rí? Ṣe é mọ̀ pé nígbà míì tí nǹkan kan bá ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ fún dáadáa ni. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ ẹ rí pé ó fẹ́ dárúkè rúrù lẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Ọlọ́run jẹ́ kó fi mú dáadáa ọ̀pọ̀lọpọ̀ wọlé ni. Àwọn aṣíwájú wa ti ń jókòó ń sìn, wọ́n ń sọ̀rọ̀, àwọn náà ń wo báwo la ṣe lè gbé gbà. Wọ́n ti mọ̀ pé kíní yìí kì í ṣe kánjúkánjú mọ́. Wọ́n dẹ̀ ti rí i pé àwọn ọmọ ogun àwọn wà lẹ́yìn wọn, àfìgbà kankan padà wá sọ pé process ni, a dẹ̀ ready láti follow it to the end. So now, níwọ̀n bàgbà tí àwọn náà ti wá gbà pé process ni, tí wọ́n dẹ̀ gbà wípé òkè àwọn ọmọ tí wọ́n wà lẹ́yìn àwọn, wọn ò ní sá fáwọn, kí ló tó kù lọ́wọ́lọ́wọ́ báyìí? Mo mọ̀ pé àwọn àgbààgbà yẹn náà, wọ́n ń ṣe àwọn blueprint kan lọ́wọ́ ni, tó jẹ́ pé tá a bá ti cross ọdún A, tá a bá ti parí ìyẹn, a mọ̀ pé B là á bọ̀ sí. Tá a bá ti kúrò ní B, a mọ̀ pé C là á bọ̀ sí. So n tí wọ́n ń là á lẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn ni, ẹ má rí i pé àbí kíní yẹn tutù. Irọ́ o, irọ́ o. Gbogbo aṣọ kọ́ là sá lórùn o. Gbogbo nǹkan kọ́ ni àwọn aṣíwájú wa ni wọ́n máa gbé wá sórí amóhùnmáwòrán báyìí o. Gbogbo nǹkan kọ́ ni wọ́n máa gbé wá sórí íńtánẹ́ẹ̀tì o. Àwọn nǹkan wà tí wọ́n máa ṣe lábẹ́nú. So tá a bá gbọ́ pé wọ́n ṣe nǹkan kan lábẹ́nú, ẹ má jẹ́ kó dùn wá, ẹ má jẹ́ kó bí pàápàá jùlọ tí ò bá ti jẹ́ nǹkan tó lòdì sí ìlọsíwájú wa, ẹ má jẹ́ ká máa fi gbogbo ara bínú níbi tá a bá dé yìí. Àgbájọ ọwọ́ ńlá fi sọ̀yà. Mo kí gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń pè mí, tó bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, lórí ọ̀rọ̀ ìyàwó Onítìrí, lórí ọ̀rọ̀ àwọn bàbá wa àti ọ̀rọ̀ Chief Sunday Igboho. Pẹ̀lú ògo Ọlọ́run, ìrẹ́pọ̀ tí ẹ̀ ń fẹ́ yẹn, Ọlọ́run á jẹ́ kó jọba láàrin wọn. Tá a bá ti pèrè ajá, á pèrè ìkòkò tá a fi ṣe. Kò sí bá a ṣe máa dárúkọ ẹnìkan tá à ní dárúkọ ẹlòmíì, torí gbogbo wọn ìlọsíwájú náà ni wọ́n ń fẹ́, including àwa náà táwa náà ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Gbogbo àjọ ń gbé ni. Ó dàbí iṣẹ́ tíátà ni. Iṣẹ́ tíátà, iṣẹ́ tiwa ló sọ, iṣẹ́ tiwa nìkan ló sọ bí ayé ṣe rí. Òun ló sọ báyé ṣe rí, because tí n bá jẹ́ managing director tàbí chairman ilé iṣẹ́ kan, màá ní MD, à ní general manager, à ní àwọn workers, à ní àwọn cleaner, à ní àwọn tá a máa máa ránṣẹ́. Ṣùgbọ́n ilé iṣẹ́ yẹn, ìyẹn ní lórí iṣẹ́ tiwa ni o. Ilé iṣẹ́ yẹn ó sò yé wa débi wípé chairman tàbí MD tàbí manager, wọn ní wá sísàlẹ̀ láti wá ṣiṣẹ́ cleaner. Cleaner ó ṣiṣẹ́ tara ẹ̀ ni. That means pé cleaner is as important as MD or the chairman or the manager of the company. Iṣẹ́ tiwa ló explain ẹ̀ bẹ́ẹ̀. Iṣẹ́ tiwa, iṣẹ́ tíátà ló explain ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá rí wa tá a wà wájú kámẹ́rà, àwọn kan ni wọ́n di kámẹ́rà yẹn mú, àwọn kan ni wọ́n ń ṣe ara wa lóge, àwọn kan ni wọ́n ń fi etí kọ́ nǹkan tá a bá sọ, tó jẹ́ pé tá a bá fẹ́ repeat ẹ̀, nǹkan báyìí ló sọ o. Àwọn kan ní wọ́n ń wo ìgbà tá a fẹ́ sọ nǹkan báyìí, ibi báyìí ló gbọ́wọ́ sí. Oríṣiríṣi àwọn kan ni wọ́n ń wà tó jẹ́ pé iná. So Tí kan bá ti yẹ̀gẹ̀rẹ̀, kò pé mọ́. Torí ìdí èyí, ẹ má jẹ́ ká máa wá gbogbo ọ̀nà tí àwọn èèyàn fi máa yọ kúrò lára wa. Ọ̀nà tí àwọn èèyàn gbà máa wọlé sí ní kẹ́ ẹ jẹ́ ká máa wá. Mo fi àsìkò ibẹ̀ ẹ̀yin àgbààgbà kan, ẹ̀yin ọmọ Yorùbá kan tẹ́ wà ní diaspora, tẹ́ ẹ bá mi sọ̀rọ̀ lórí pé ẹ ti jáwọ́, ẹ ti ná àìmọye owó sórí Yorùbá Nation sẹ́yìn, ṣùgbọ́n kò sí nǹkan kan tẹ́ ẹ rí lórí àwọn owó tẹ́ ẹ ná. Ẹ jẹ́ ká gbà pé ọ̀pọ̀lọpọ̀ owó la ti ná, tá a ná sí wrong hands. Ẹni tí ò bá dẹ̀ sọnù kò lè rí he. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ padà sínú ẹgbẹ́ yẹn, torí mo ní àwọn èèyàn bíi méjì mẹ́ta kan tó ń sọ pé àwọn ò tiẹ̀ sínú ẹgbẹ́ kankan mọ́, bí ẹgbẹ́ àjìjàgbara fún Yorùbá Nation bó ṣe pọ̀ tó yìí, àwọn ti yọra àwọn nínú gbogbo àwọn ẹgbẹ́ táwọn wà, ṣùgbọ́n wọ́n sì ń ṣe Yorùbá Nation torí pé wọ́n ń dá sí ọ̀rọ̀ ọdún wa. Ah, ẹ wo bàbá mi, ẹ gba 20, ẹ send account number yín, ẹ jẹ́ fún yín 50,000, ẹ fi ra káàdì, ẹ jẹ́ fún yín 20,000 kẹ́ fi ra kẹ́rẹ́rẹ́ epo, ẹ jẹ́. Wọ́n sì ń ṣe yẹn. Ó túmọ̀ sí pé ìfẹ́ wọn ò lọ pátápátá lórí Yorùbá Nation. So mo wá bẹ̀ yín this time around, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká jọ kóra wa jọ, ká dẹ̀ má fọ aṣọ arúgbó níta mọ́, torí oríṣiríṣi nǹkan la lè rí lára aṣọ arúgbó. Ẹ má jẹ́ ká máa kó síta fọ̀ mọ́, torí oríṣiríṣi tá a rí ń bẹ̀ yẹn, ara lé ní ìmọ̀ lámùdí wèrè lára àtàpè táwa bá rí a mọ̀ pé torí pé àgbàlagbà lẹ́ni yẹn la fi rí àwọn nǹkan tá a rí yẹn. Ṣùgbọ́n àwọn ará àta tí wọ́n bá bá wa rí, wọn ò ní rí báwa ṣe rí mọ́. Ni wọ́n sọ pé wọn kì í fọ aṣọ arúgbó níta tàbí lọ́sàn-án gan. Àwọn ẹlòmíràn ní wọ́n ń sọ aṣọ arúgbó lọ́sàn-án gan. Ẹ̀yin bàbá wa àti ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olórí nídìí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, mo ní advice kékeré kan fún yín. Ṣe rí, ẹ communicate pẹ̀lú wa tó, òun ló ń dá gbogbo oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ yìí sílẹ̀. Ẹ communicate pẹ̀lú wa. Tẹ́ ẹ bá communicate pẹ̀lú wa, ibi tẹ́yin bá bọ́rọ̀ dé làwa ó ti máa sọ síta, ọkàn àwọn èèyàn ó sì máa balẹ̀. Ṣùgbọ́n nígbà tá a bá ní yín lásìwájú, tá a gbọ́ nǹkan kan lẹ́nu yín, òun ni mo ṣe sọ, bàbá, màmá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣe bẹ́ẹ̀ ní àǹfààní àti yan PA media tó jẹ́ pé wọ́n á lè máa gbẹnu sọ fún yín tí kò bá tẹ́ yín lọ́rùn tó láti máa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àti pé kéèyàn má misjive. Ẹ lè gbà wọ́n, ẹ dẹ̀ máa àwọn yẹn ó dẹ̀ máa represent yín. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ tẹ́ ẹ ti rí pé àwọn èèyàn ti ń dùn mọ́ra wọn lọ́wọ́, ibo ló gbà, ibo, báwo ni a ṣe fẹ́ ṣe, ẹ dẹ̀ jáde, ẹ sọ̀rọ̀ fún wa, á tún mọ́kàn wa balẹ̀. Ṣe rí, kí nǹkan kan ṣẹlẹ̀, ká má gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa Professor Banji, ká má gbọ́rọ̀ lẹ́nu Chief Sunday Igboho, ká má gbọ́rọ̀ lẹ́nu irú Ìyá Onítìrí àti àwọn àgbààgbà tó wà nínú Yorùbá Nation yìí, ìpalára ló ń jẹ́ fún wa o. Ìyẹn ló jẹ́ kí kálukú ọgbà ọ̀tọ̀ọ̀tọ̀ o. Ṣé ẹ mọ̀ pé ńgbà tí mi bá ti mọ̀ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, tí Táyé mọ̀ pé nǹkan yẹn ló ń ṣẹlẹ̀, tí Kẹ́hìndé mọ̀ pé nǹkan yẹn ló ń ṣẹlẹ̀, tí Ìdòwú mọ̀ pé nǹkan yẹn ló ń ṣẹlẹ̀, Tálàbá mọ̀ pé nǹkan yẹn ló ń ṣẹlẹ̀, ṣe pé nǹkan yẹn la máa address? Ó lè jẹ́ ọ̀tọ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọ̀nà tí kálukú ó gbà address ẹ̀, but tí nǹkan yọkan yẹn náà la máa address. Solution dẹ̀ máa wá lọ́wọ́ àwọn ẹnì kọ̀ọ̀kan. Ká ní àwọn kan ò rí wọn rí sí wọn get ẹ̀, á rí àwọn èèyàn tí Ọlọ́run ó fi solution nǹkan yẹn sí lọ́wọ́. Bí gbogbo ẹ̀ kàn ṣe ń dákẹ́ yẹn náà ò dáa tó, kò dáa tó. À ń fi àwọn èèyàn sí inú hílàhílo púpọ̀ jù. Tẹ́yìn náà bá ti gbọ́ pé nǹkan kan wà tó ti jáde tó jẹ́ ìjayà, tó ń dẹ́rù bà wá, tó ti ń fún wa ní problem, ẹ̀yin náà máa bá wa jáde. Ẹ jẹ́ ká ẹ ní agbẹnusọ tí yóò máa bá wa sọ̀rọ̀. Tágbẹnusọ yín bá ti sọ̀rọ̀, invariably a máa nígbàgbọ́ pé ẹ̀yin lẹ sọ nìyẹn. So nígbà tí ẹ bá dẹ̀ ti sọ̀rọ̀, ọkàn á balẹ̀, ẹ láǹfààní àti persuade wa pé lórí nǹkan báyìí o, Báyìí ni o. Gbogbo wa náà ó ti mọ̀. Tá a bá mọ ibi tí à ń lọ, ìrìn ibẹ̀ máa sọ̀rọ̀ ni o. Ẹ jẹ́ ẹ máa tan ìmọ́lẹ̀ síwájú, káwa náà máa rìnà rí ibi tá à ń lọ, kí gbogbo wa lè jọ gúnlẹ̀ sí èbúté ògo, èbúté ayọ̀, èbúté ìdùnnú, èbúté ìfọ̀kànbalẹ̀. Mo bẹ̀ wá, mo bẹ̀ ẹ̀yin bàbá wa, pàápàá jùlọ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tí mo tó ká dárúkọ yẹn. Mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run, mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run, mo tún bẹ̀ yín ní orúkọ Ọlọ́run. Ìfọwọ́sowọ́pọ̀, ẹ má jẹ́ kí ọ̀tá yọ̀ wá, ẹ má jẹ́ kọ́tá yọ̀ wá. Ẹ bára yín sọ̀rọ̀. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹjọ́ ẹ jẹ́ kí máa ṣọ̀kan. Tí mọ̀ yín bá ṣọ̀kan, ìmọ̀ tiwa náà ò lè túkà, nítorí pé a rí pé àwọn kan súnmọ́ bàbá professor, àwọn kan súnmọ́ wọn. A rí pé àwọn kan súnmọ́ Chief Sunday Igboho, a rí pé àwọn kan súnmọ́ ìyá wa Onítìrí. Táwọn yẹn bá ti wá rí pé kò síjà láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta, a fọ́ọ̀sì ara wa láti sọ ọmọ wa, sọ ara wa di ọmọ yín. Ọmọ àwọn ọmọ ìyá Onítìrí, wọ́n gbà pé Sunday Igboho náà ló bí àwọn, wọ́n gbà pé Professor Banji Akíntóyè náà ló bí àwọn. Àwọn ọmọ Professor Banji Akíntóyè, àwọn followers wọn, wọ́n á gbà wípé Sunday Igboho ló bí àwọn, wọ́n á gbà pé ìyá Onítìrí ló bá wọn. Ṣùgbọ́n nígbà tẹ̀yìn aṣíwájú wa bá ń tẹ̀ tí kò sí ìrẹ́pọ̀, tẹ́ ẹ̀ jọ ṣe nǹkan kan nǹkan mọ̀, Ọlọ́run Olódùmarè kó má jẹ́ kí á já sí èbúté òfo. Ibi tá a bọ́rọ̀ ìdílé ni ó ti ń kọjá ká máa dákẹ́ o, a ti ń dákẹ́ jù o. Tí ò bá sí ọ̀pọ̀lọpọ̀ àwa kọ̀ọ̀kan tó tá à ti ń sọ̀rọ̀ yìí, kéré ìbá tiẹ̀ ti kú tán pátápátá ni, because ńgbà tẹ́yìn gan ọba ti mọ, ńgbà tí ọba ti sí kú iṣẹ́ orí iṣẹ́ ò ní yá, ńgbà tẹ́yìn gan ọba ti mọ̀ pé àwọn èèyàn kan wà lẹ́yìn, ńgbà tí ọba ti sí means of communication tá a bára wa sọ̀rọ̀, tẹ́ ẹ̀ mọ̀ pé òkè ń tẹ̀ ń ṣe yóò tiẹ̀ dùn báwọn kan, báwo lẹ́yìn náà ṣe máa continue? Mo bẹ̀ yín, ẹ dákun. Ṣé wá rí àwa kan náà tá a mọ̀ pé àwa là ń dá èṣù sílẹ̀ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe mẹ́dọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe mẹ́dọ̀. Ìrẹ́pọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló lè mú wa délẹ̀ lérí, kì í ṣe pé ká wá divide wọn. Ẹ jẹ́ ká gbà pé gbogbo ìta sí lórí ti ìyàwó Onítìrí, ẹ jẹ́ ká gbà pé ìgbà ìmọ̀ nìyẹn. Ẹ jẹ́ ká gbà pé a ṣìnà láti mọ̀nà nìyẹn. Bí mo ṣe fẹ́ kẹ́ ẹ jẹ́ àárín nìyẹn. Ẹ má rí i pé mo ń dá anybody lẹ́bi. Tèmi bá ti gbà pé mo jẹ̀bi, èmi gbà pé mo jẹ̀bi. Ẹ rí i pé nínú nǹkan kan tí mo ṣe sẹ́yìn lórí ọ̀rọ̀ ìyàwó Onítìrí, mo gbà pé mo jẹ̀bi èébú tí mo bú, ṣùgbọ́n mo jẹ́ ká mọ̀ pé àwọn reason báyìí ló fa èébú yẹn. Èébú yẹn ni ò jẹ́ kí gbogbo ẹ̀ ti fọ́ pátápátá, because àwọn èèyàn ti gbé ilé wa lórí yìí pé gbogbo àwọn àgbààgbà yẹn, wọ́n ti gbà bọ̀dẹ̀, wọ́n ti ṣe kinní kan. Ṣùgbọ́n gbà tán rí àwọn àgbà kan tó ń kí, tán rí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kan tó ń kí, wọ́n gbà pé irọ́, pé kinní yẹn wọ́ wá láti ibì kan ni, kò tí ì wọ́ round. So torí ìdí èyí, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ibi tí ọ̀rọ̀ wa dé lónìí kò ní takú síbẹ̀. Ọ̀rọ̀ Yorùbá Nation yìí, Ọlọ́run ní fi ní wá lára. Ọlọ́run ní fi ọ̀rọ̀ Yorùbá Nation, Ọlọ́run ní fi ní wá lára. Ọlọ́run wa ní fi ẹ̀mí ẹnìkọ̀ọ̀kan wá dí ọ̀rọ̀ Yorùbá Nation. Ọlọ́run á jẹ́ kí ó bá wa láyé, Ọlọ́run á jẹ́ kó bá wa láyé ara wa, Ọlọ́run á jẹ́ kó ṣe àǹfààní fún wa, Ọlọ́run á jẹ́ kó ṣe àǹfààní fún àwọn ọmọ wa. Mo bẹ̀ yín o, mi fẹ́ kí fídíò yìí ó gùn. Mo kàn fi fídíò yìí appeal ni mo fi ṣe pé kí ẹrú ọmọ rẹ̀ lẹ́rú, kí wọ̀fà ọmọ rẹ̀ ní wọ̀fà, kí jòyè má ṣe bí ọba. Ẹ má jẹ́ kí jòyè ó ṣe bí ọba o. Aṣíwájú la aṣíwájú wọ́n máa jẹ́ o, aṣíwájú wa ni wọ́n o. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ condemn wọn o. Ẹ jẹ́ ká rántí pé ẹni tó bá ṣe àṣìṣe ráńpẹ́ nínú wọn lénìí, ó ti ṣe dáadáa sẹ́yìn. Irú ẹ̀ náà ni mo fẹ́ kẹ́ ẹ máa rántí sáwa náà pé òyìn onímọ̀ sọ̀rọ̀ tó bá ṣe ń sọ̀rọ̀ yìí ńgbà míì náà common miss jive, bó tó bá ti wá miss jive, ẹ jẹ́ káwa náà mọ̀ fún pé à Èèyàn ẹlẹ́ran ara ni, kì í sọ Ọlọ́run. Bàtí kì í sọ Ọlọ́run, he or she is bound to make some mistake. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run. Eléyìí máa rọra fi mọ báyìí. Lẹ́yìn eléyìí sí, lẹ́yìn gbogbo appeal tí mo ti ṣe yìí, á wà á padà bẹ̀rẹ̀ iṣẹ́ òun ní pẹrẹu. Mo sì mọ̀ pé àwọn aṣíwájú wa tí wọ́n kó okùn Yorùbá Nation lọ́wọ́, wọ́n mọ̀ jẹ́ ká mọ ibi tí nǹkan dé dúró láti àsìkò yìí lọ. Ṣùgbọ́n ibi tí wọ́n bá sọ fún wa pé ó dé dúró, káwa náà máa tẹ̀lé lọ ni. Ká má fẹ́ ká má sáré síwájú wọn. A fẹ́ máa sáré síwájú àwọn aṣíwájú wa, ó dẹ̀ máa ń fàyàn sẹ́yìn ni, because ẹni tó bá mọ ibi tá à ń rìn ló yẹ kó kó wa lọ. Ọ̀pọ̀lọpọ̀ nù wà àmọ̀nà, àwa kàn lè sọ̀rọ̀ pé òkè inú ọ̀rọ̀ tá a sọ yìí, ó máa mú kí n tá a gbé dání ó di mímọ̀, ó máa mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí kì í sára wa tẹ́lẹ̀ kan wá darapọ̀ mọ́ wa. Iṣẹ́ táwa ń ṣe nìyẹn. Iṣẹ́ yẹn náà là ń papọ̀ mọ́ èyí táwọn bàbá yẹn náà ń ṣe tó fi ń lọ òkè. Ṣùgbọ́n iṣẹ́ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tá a bá ti pe àwọn èèyàn kan lásíwájú, ẹni tá a bá pè ní aṣíwájú, tí wọ́n bá gbà tí wọ́n pè ọ́ ní leader, tí wọ́n pè ọ́ leader, tí o dẹ̀ da àwọn ọmọ tí ń bẹ lẹ́yìn ẹ̀, o dà wọ́n gba ibi tó tọ́, ẹ rí i pé wọ́n máa fẹ́ fi ẹnu òdì sọ̀rọ̀ sí irú ẹni tá a pè leader náà. So ẹ̀yin leader wa, tẹ́yìn náà bá gbọ́ táwọn èèyàn bá misjive sí yín gbà míì, ẹ jẹ́ ká gbà pé ìṣù ẹni náà ló ń tọwọ́ ẹni bọ̀pọ̀ bọ̀. Mo bẹ̀ àwa èèyàn gbogbo, ẹ̀yin tẹ́ wà media, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká pa ẹ̀kẹ́ èébú tì báyìí. Ẹ má jẹ́ ká bú ẹnì kankan mọ́ báyìí. Ètẹ́ endanger life àwa tá a wà ní Nàìjíríà tá à ń agitate fún Yorùbá Nation, ètẹ́ ṣe fún wa ètò, ètẹ́ endanger life wa ètò. Ọ̀rọ̀ pé gbogbo àjọ jẹ́ Yorùbá náà ni lè fi rí pé wọ́n attack wa, nítorí pé àwọn náà sì mọ̀ pé Yorùbá làwọn, Yorùbá ni wọ́n, Yorùbá, ọ̀rọ̀ Yorùbá náà wọ́n ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán jẹ́ politician gan, wọn ò kí ń bínú sí i. Wọ́n máa tẹ́ ẹ bá ń bá wọn sọ̀rọ̀, wọ́n á sọ pé ọmọ Yorùbá nìsan làwọn náà ń bọ̀, ọjọ́ ọmọ Yorùbá làwọn. So ìyẹn ni mi ò fẹ́ ká máa bára wa jà. Èmi ò kò wù mí ká máa bára wa jà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, a ní fojú sunkún ara wa. Ọmọ Yorùbá la jẹ́, Yorùbá Nation la láàfẹ́ kójọ. Níwọ̀n bá àgbà tó bá tó jẹ́ pé tá a bá gba Yorùbá Nation tán, kò sí ìran Yorùbá kan tá a máa ní kó kúrò láàrin wa. Níwọ̀n bá àgbà tí a mọ̀ pé tá a bá ti gba Yorùbá Nation tán, kò sí ìran ọmọ Yorùbá kan tá a fẹ́ kógun lọ bá nítorí pé kò tẹ̀lé wa. Fẹ̀kàntẹ́lẹ̀ jojúmọ́ ni mò ń sọ wípé ọkọ̀ inú àtọ́lọ́run ní kí wọ́n kàn jọ sí wọ́n kàn, kì í ṣe gbogbo èèyàn ló pé sínú ẹ̀, kì í ṣe gbogbo tó pé sínú ẹ̀ ló pé sínú ẹ̀. Àwọn kan sorí kankan. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, omi ayé ò ní gbé wa lọ, ojú ò ní tì wá, à ní fojú sunkún ara wa, à ní ríra wa ní rí ìbànújẹ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Lẹ́yìn eléyìí, bíi eléyìí tí mo ṣe tí mo fi tù wá, á wà bẹ̀rẹ̀ ṣe pẹ̀rẹ̀ ẹ wà lójú yín, ó máa wá dàbí ẹni wípé àti ìṣiṣẹ́ kankan sẹ́yìn, á máa dàbí ẹni pé àti ìṣiṣẹ́ kankan sẹ́yìn. Ṣùgbọ́n àwọn nǹkan tí ẹnì kọ̀ọ̀kan wa bá ń rí tó bá wrong, ẹ má jẹ́ ó jẹ́ pé gbogbo nǹkan tá a bá ń rí yẹn la máa máa jù sórí íńtánẹ́ẹ̀tì. Ẹ jẹ́ ká máa pe àwọn ọ̀gá wa, ká máa bi wọ́n léèrè. Lẹ́nu bíi ijọ́ 3 yìí, àwọn èèyàn pè mí gan, bẹ́ẹ̀ náà ni wọ́n máa pe àwọn yòókù mi náà. So àwọn nǹkan táwa náà bá dé mọ̀, a máa sọ fún wọn. Ẹlòmíì nígbà tá a bá bá sọ̀rọ̀ tán, yóò ní alihamudulilayi, alihamudulilayi, ah, inú òun dùn, ọkàn òun sì balẹ̀ ni, nítorí pé n táwa sọ fún yẹn kò ń láǹfààní àti gbọ́. Àwa náà lè mọ̀ rí, ṣùgbọ́n láǹfààní àti gbọ́ from reliable source. So torí ìdí èyí, mo bẹ̀ wá o, mo bẹ̀ wá o. Ọ̀rọ̀ Yorùbá Nation is a continuous thing. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tó ìgbàgbọ́ tá a bá ti pé Yorùbá Nation, no going back ni. A ní go back títí tá a fi dé ilẹ̀ lérí. Ojú òde ní tiwa. Yorùbá Nation, no going back.